Èèyàn wa jákèjádò àgbáyé, mo kí yín o. Ààrẹ Muhammadu Buhari ó ti jáde kúrò láyé. Kò pẹ́ tíròyìn yẹn jáde la tún gbọ́ nípa ọba aládé kan gbòógì nílẹ̀ Yorùbá tó tún wàjà, ìyẹn Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà. Èyí gan lámọ̀ pẹ̀kẹ́lù ń dédé àsìkò yìí. Mo kí yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Spain ní Madrid. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín olótù àti gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé tó ń wò wá.
Ẹ ṣeun.
Ọlọ́run kò ní padà lẹ́yìn wa.
Àmín.
A ò ní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmín.
Gbogbo àwọn tó ń wo iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, mo gbà ládùúrà, ojú yóò ní rí bí.
Àmín.
Ojú tẹ fi ń wo iléeṣẹ́ yẹn kò ní fọ́.
Àmín.
Ẹ ṣe ń fẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún rè, ìrẹ́ àwa iná rí.
Àmín.
Orúkọ Jésù. Àmín.
Àmín. Tó, ẹ ṣeun, ẹ ṣeun. Ìròyìn nípa ikú ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Muhammadu Buhari, ó jẹ́ ohun tí ó bá ọ̀pọ̀lọpọ̀ lójijì, ṣùgbọ́n kò tún bá àwọn kan lójijì, pàápàá àwọn tó ti ń wo ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tí wọ́n sì ti ń gbọ́ àwọn ètò yín, torí ṣáájú ẹ ti sọ àwọn ọ̀rọ̀ yìí nínú àsọtẹ́lẹ̀ lórí àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ lọ́dún 2025 yìí, tó sì jẹ́ ara nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ mú bí eléyìí ṣáfẹ́ sọ wípé irú tó ṣẹlẹ̀ yìí, ìyẹn irú ikú tó pa ààrẹ Muhammadu Buhari, wípé àsìkò gangan ló tó ló fi ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣé olótù. Ọ̀rọ̀ mímí ìwé mímọ́ sọ̀rọ̀, ó ní Ọlọ́run ò ní ṣe kó má sọ fún àwọn ìránṣẹ́ títí ẹ̀. Mo sọ fún yín nígbà yẹn tí ọdún parí lọ, mo sọ pé àwọn ọba náà, ọba bí ọba, àwọn ọba aládé bíi méjì tó jẹ́ kó jẹ́ ìkàn, àwọn náà máa lọ o. Kódà mo sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run náà, àwọn yẹn sì ń bọ̀.
Táwọn ìránṣẹ́ Ọlọ́run gan sì ń bọ̀ báyìí.
Ṣé wàá rí tí wọ́n sọ pé ikú, ẹ̀rí nǹkan tí mò ń sọ kọ́dún yìí tó parí. Ṣé rí níjọ́ tí Ọlọ́run ti dá kálukú sílé ayé ló ti dá kálukú wà tó máa padà. Níjọ́ tá a ti bí wa báyìí, ṣé wọ́n pé ìfún nílùú òyìnbó tẹ́ pé nígbà tí àwa kéré kò sí pé ẹnìkan máa mọ̀ kóṣù kan lẹ́nìkan máa ń bímọ. Wọ́n dẹ̀ máa ń pa lóye ńgbà yẹn fún wa pé aboyún mọṣù kò mọjọ́, kò sẹ́ni tó ń gbọ́ mọjọ́ tó máa bímọ. Bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tó mọjọ́ tó máa kú, Ọlọ́run nìkan ló mọ̀. Èmi dẹ̀ máa ń sọ fún yín, tèmi máa ń sọ fún yàn pé Ọlọ́run sọ ọ̀kan báyìí fún mi, mi fẹ́ dárúkọ èèyàn. Torí gbà téèyàn ń ro bí ròyàn ni. Torí tó bá ṣe ń ro sọ́tún, ó gbọ́dọ̀ máa ro sósì. Kò sẹ́ni tí bàbá ẹ̀ máa wà jájú bàbá òun tọ̀hún tàbí ìyàwó tọ̀hún lẹ́sùn àkànṣe sí náà máa dùn sí yàn. Iṣẹ́ tọ́lọ́run gbé lé wa lọ́wọ́, iṣẹ́ peace ni, iṣẹ́ ìfọkànbalẹ̀ ni. Èmi kí wọ́n máa wá bá ẹ kọ́ máa gbọ̀n. Bá ti rántí Ọlọ́run kan tó ń fún ẹ, tó ń fi ọ lọ bá, tó ń fún yín ní àwọn ọ̀rọ̀ tó máa mú yín bẹ̀rù, ó fẹ́ gbà yín ni. Bá ti yàn, nígbà yẹn máa ṣẹlẹ̀ nítorí tí ń fún ẹ ní pàkáleke, ikọ̀ lọ wówó yá bí ikọ̀ lọ ta dúkìá kò fẹ́ fi ṣe nǹkan kan. Èyí láti wà very careful. Christ is a peace. Prince of peace. Ọlọ́run gangan peace ni. Ẹni iṣẹ́ tẹ̀yìn bá ti ń jẹ́ fún yín àti ní peace dání. Tọ́lọ́run ẹbí nǹkan máa ṣẹlẹ̀ sí èèyàn, Ọlọ́run máa fi solution. Kò sí ẹ ṣe lè ṣe, Ọlọ́run solution sí unless ká ní àsìkò yẹn ti tó. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn kò ní máa jẹ́ ẹ̀. Ò ní jẹ́ ní kó máa fún wọn ní pákáleke tẹ́lẹ̀ wọn máa ba àwọn èèyàn. No. Ẹ̀sìn tọ́lọ́run gbé lọ kò ń ṣẹ̀sìn ìbẹ̀rù, ẹ̀sìn àlàáfíà, peace òun ni. Ṣé wàá rí èyí tẹ́ béèrè pé ṣé àsìkò ẹ ti tó ni àbí alákọ̀ọ́kọ́ náà, ẹni tá à ń sọ yóò ń ṣọmọdé, 81 náà pé.
82.
Bàbá tó kú náà ní 82.
November ọdún November ọdún yìí ni bá pé 83, 82 ni.
Ẹ kí lẹ wí?
November ọdún yìí ló ṣẹ̀ṣẹ̀ máa pé 83, ṣùgbọ́n 82 ló kú.
Ok, bàbá tó kú ní ọba tó kú ní Ìjẹ̀bú náà, àwọn náà ń ṣọmọdé.
91.
Ṣùgbọ́n kinní kan ni pé yes, bẹ́ẹ̀ ni. Ṣe rí nígbà míì ilé ayé yìí lágbára o. Ẹni wọn tẹ pé 100 years ló gbọ́dọ̀ láyé àdẹ̀kú ní 80 or 81. Ẹ wá wò pé ó dàgbà náà, sometimes kò rí bẹ́ẹ̀. Torí assignment Ọlọ́run fún kálukú ó yàtọ̀. Tí ń lè jẹ́ 150 years lè máa fi ṣe assignment, èmi lè jẹ́ 80 years. So tá a bá ń fi kíní yẹn géèjì ẹ̀ síra wọn, ó lè má work.
Another one ni pé Ọlọ́run máa ń fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní àsìkò láti repent or láti tún àwọn kankan tí ó ti ṣe tó ti bàjẹ́ kó tún wọn ṣe. From yẹn sí. So wọ́n máa sọ pé má fi kú yọ̀ mí, kò sẹ́ni tí ò ní kú. Ṣe irú bàbá yẹn sì tẹ́ bá rántí, there was a time gbà tó wà ní ìjọba tó sọ pé ó kú, ó kú, ó kú, táwọn kan tiẹ̀ sọ pé clone ẹ̀ náà ń lò. Àwọn kan tiẹ̀ pè mí kan tó béèrè lọ́mọ ní wẹ́ tẹ́ bá ní nǹkan tẹ́ sọ bẹ̀ sọ ọlọ́wọ́n tó fún mi bẹ́ẹ̀, because ẹ lè cover nǹkan láfíríkà, kò sí cover l'abroad, ẹni kò sí ẹ fẹ́ bribe ìkan máa ń jẹrà lóyìnbó yẹn máa bí kámẹ́rà ní kámẹ́rà ẹni bọ̀ ṣe rí o ò lè dísìfẹ́ ní kọ́kọ́ wọn, àwọn kan á tó ẹ fó. Bẹ́ẹ̀ nìkan wá jẹ́ clone ẹ wọ́n lọ no, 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 ẹ lè ṣe ẹ níbi tẹ ní Áfíríkà bẹ́ẹ̀ tá abroad tó tẹ́ abroad wà, kò possible.
Pé kò ṣeé ṣe.
Possible láyé, kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Gbogbo nǹkan wọ́n á tú àṣírí yẹn jáde.
Ó dà.
So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ mo wá fẹ́ sọ nǹkan kan. Àwọn kan ní orí ló mú kí gbogbo irú nǹkan yìí kó wáyé. Wọ́n nítorí tó bá wo àwọn nǹkan, àwọn kan mẹ́nubà, wọ́n ní odidi ààrẹ tó ṣe ọdún 8 ní Nàìjíríà, tó sì wá jẹ́ pé ọdún 8 yẹn, òkè òkun nílé ìwòsàn kan bẹ̀ òun ni ó jáde sí. Ẹnìkan ló kọ, ó ní Nigeria is not a burial ground. So ó ní nsìn báyìí, ó ní wọ́n ń gbé bọ̀ nílé. Kí lẹ rí sí àárín yẹn àtọ̀rọ̀ yẹn?
Fẹ́rí olóòtú, Ọlọ́run rọ́jò ènìyàn kó ṣàánú àwọn èèyàn wa. Ṣé tá a bá ń sọ pé ẹ̀sìn tá a lè sọ pé àwọn èèyàn máa sábà sọ nípa ìjù, ó ní mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Tí ẹ bá wo ẹ̀sìn méjèèjì yẹn, wọ́n ń kọ́ wa láti máa ṣe kíni, láti máa ṣe dáadáa sí èèyàn, láti bá fi legacy sílẹ̀ tó máa help àwọn èèyàn tó bá ń bọ̀ lẹ́yìn wa. Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ Áfíríkà, a máa ń ṣe bí ipá ní kú mọ́, a máa ń ṣe bí pé bóyá ọ̀la láyé. Kódà tó bá lọ síbi òkú kan sí, wọ́n á fi rí mọ́sùn ńbẹ̀, ẹ̀yẹ́ kọ́kọ́ ńbẹ̀ tán, wọ́n tún lè lọ yíwèé kọ́bẹ̀ sí kówó, kọ́bẹ̀ sí kówó yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Wá wò pé irú èèyàn Ọlọ́run dá àwa yìí. Ṣọ́ọ̀mù yẹn yín sìn. Ṣe rí irú opportunity tí Buhari nìyẹn, ẹni tó tún nírú ẹ̀ ní Ọbásanjọ́. Ẹ rí pé wọ́n ti ṣe ológun rí, wọ́n tún á padà ṣe alágbádá.
Bẹ́ẹ̀ni.
So ẹsẹ̀ wọn kálù, wọ́n dẹ̀ mọ ogun tó ẹ kàn ṣe. Ṣùgbọ́n ohun tó wá ń dùn mí jù ni pé àwọn ẹlẹ́sìn kejì, wọ́n máa ní ẹrú onígbàgbé ní àwa èèyàn. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín, Buhari ò ṣe dáa o.
Buhari ò ṣe dáa.
Kí n sọ ẹ mọ̀ tó máa ń dùn mí. Ìfún ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó yìí, ẹ jẹ́ kán fi yín sí president àbí governor lọ́la, ẹ máa máa hùwà bí ẹ kí bóyá ẹ mọ̀ ṣòro táwọn èèyàn ń face kó tó di pé débẹ̀. Kí lè ló máa ń ba Nàìjíríà jẹ́ o. Tí ẹ̀kọ́ wá débẹ̀ ayé sí, á ti gbàgbé tẹ́ bá ń campaign, nítorí àìtó yẹlẹ̀ nǹkan. Ẹ jẹ́ kán débẹ̀ tán, ẹ wá rí i pé ọ̀tọ̀ ní nǹkan mìíràn tó máa ṣe, the wrong direction tá máa gbà. Ẹ wá wò pé, and this thing has been repeating itself every time. Ṣé Tinubu ò mọ tó àwọn èèyàn bá sùkú tó débẹ̀? Ṣé Buhari kò mọ tó àwọn èèyàn bá sùkú tó débẹ̀? Is it not 4 days ago Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa bàbá Ọbásanjọ́ àtàwọn Fúlàní? Ọlọ́run sọ fún mi pé tí bàbá yẹn bá dìde lẹ́nu, tó bá lọ sílẹ̀ Haúsá pa àwọn Fúlàní yẹn, wọ́n á stop wọn straight ni.
Ní bàbá Ọbásanjọ́.
Ẹnu ẹ̀ bẹ́ẹ̀ ni, tó bá dìde pé Fúlàní ń da àwọn èèyàn.
Ẹ kí ló wá dé tán dìde? Kí ló wá dé tán dìde o?
Nígbà táwọn dóko díẹ̀, nǹkan oko tí a fi ta nínà. Ṣé àwọn ọ̀rọ̀ kan àtẹ́pẹ́ a gbọ́dọ̀ máa ti mọ tó ń ṣẹlẹ̀ sí ní tí mò ń sọ náà, ẹ mọ̀ kó correct. Nígbà Boko Haram start tó bẹ̀rẹ̀ ọjọ́ kìíní àná báyìí lọ ilẹ̀ Haúsá, ẹ ti gbàgbé. Ó lọ ilẹ̀ Haúsá láti lọ bá wọn ṣètò ọ̀rọ̀ ńbẹ̀. Ṣé Haúsá lòun ni? Ṣé rí tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, ká máa ronú. Èmi ò gbèjà ẹnì kankan, mi ì dẹ́nṣe olóṣèlú, ṣùgbọ́n àwọn kankan àtọ́lọ́run ti dá wa sí láti bá máa ṣàtúnṣe àwọn kankan ni. Mo wà láyé lẹ́nu, ó lè jẹ́ pé lọ́rọ̀ tí mo ń sọ tó ń rún àwọn ẹ̀ lọ́wọ́. A wà láyé for nothing, just to make life easier for people, just to bring peace to the world. Bẹ́ẹ̀ tí Yorùbá ti ṣe bí gbà tí wàhálà Buhari máa kọ́kọ́ ṣẹlẹ̀, sọ́ọ̀mù yẹn sì tó máa kọ́ bẹ̀rẹ̀, ṣe bí àwọn Fúlàní ṣe pé ọ̀rọ̀ náà fẹ́ pa Sunday Igboho lé lórí.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ́yìn Sunday ń jà fún? Kò dá kó dà ní tó ń jà fún gbẹ̀rẹ̀ mọ̀ pé òótọ́ ló ń sọ. Bàbá yìí náà mọ̀ pé òótọ́ ni. Ẹ máa tó kú sínú kíní yẹn náà, ẹ máa tójú máa yẹn rí. Ṣé òkú inú máa yẹn máa dùn? Ó ṣe kú, inú máa yẹn máa dùn nínú, because ó wò pé òun ò ṣe nǹkan kan sí èèyàn, ó dẹ̀ fẹ́ pa òun, ó dẹ̀ pààyàn sí òun lọ́rùn. Ó yá, ẹ sọ fún mi sí gbogbo ẹ̀ náà, ikú ló padà já sí.
Ẹnìkan ni Kyari, ẹnìkan ni gbá. Ikú lòpin ẹ̀dá. Ẹ jẹ́ ká máa ronú. Ọmọ ní tí bá tí bá ní kí n máa sọ oríṣiríṣi nǹkan, tẹ bá dé ibi báyìí, àwọn ọlọ́mọ wà ń jọba, tẹ bá dé ibi báyìí, àwọn ọlọ́mọ wà ń jọba. Kí ni a fẹ́, kí la fẹ́ gbà?
Ṣé n tẹ́ wá ń sọ báyìí, gbogbo àlàyé yín báyìí, irú ikú tó pa ààrẹ Muhammadu Buhari báyìí, ṣá fẹ́ sọ pé àfọwọ́fà gbogbo ohun tó ti ṣẹlẹ̀, ìpè àwọn èèyàn oríṣiríṣi, sóun ló wá pa báyìí?
Téèyàn bá ṣe dáadáa, ó máa kú. Béèyàn ò ṣe dáadáa, ó máa kú. Ikú lòpin ẹ̀dá. Ṣùgbọ́n tèmi ń sọ ni pé téèyàn bá wà láyé, kó ta ó ṣayé eré, torí tó bá ṣe inú á padà sọ lẹ́yìn ẹ̀. Tẹ bá wo àwọn comment ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí, ẹ máa wà surprise nǹkan tó ń sọ ń pa ẹ̀, because ìgbàgbọ́ èèyàn ni pé bó ṣe dé yẹn, ó máa mú dẹ̀ra wá bá Nàìjíríà ni. Gbogbo tí àwọn èèyàn sọ ń pa Tinubu yẹn, mo kàn ń wo ọ̀pọ̀, kò ń ṣe pé torí pé Yorùbá o, ṣùgbọ́n Tinubu ò ní lọ fowó ẹ̀ ṣèjọba o, kò ní fi company ẹ̀ ṣèjọba o. Èyí tó bá balẹ̀ náà la máa lo ọgbọ́n àtinúdá láti pé òun rí nǹkan kan ṣe tí wọ́n sì ń ṣe yín sìn. Nǹkan dẹ̀ láti bàjẹ́, gbogbo alamọ̀ mọ́tò lẹ́wà náà, mo lè dáná sun ìṣẹ́jú 5 kán tó lè ṣe mọ́tò yẹn, mọ́tò yẹn kéèyàn fàásì tó kọjá lóṣù kan o. Ilé ayé ṣe rí nìyẹn. Bàbá yẹn rí lè bá mẹ́ni tí ń jẹ́. Ẹ bá rántí nígbà wà ní méjì náà, àgbóhun ẹ ò dí àgbọn là ń gbọ́ o. Ìdí àgbọn, ẹ bá rántí ẹ bá ṣe wọ, ẹ bá ti dàgbà ńgbà yẹn, ìdí àgbọn là ń gbọ́, àgbọn gbà yẹn. Nígbà táwọn ọ̀rẹ́ mi ń sọ ńgbà yẹn pé ẹ mo ní bàbá yìí ò kàkọ́ ní kakọ̀ capacity àti ṣe nǹkan yẹn. Mo ní gbà yẹn ń gbòde lọ, mo sọ fún ẹ̀rí kan tí mo sọ fún yín. Ẹ̀rí kan tí mo sọ fún yín, ṣé tẹ́ ẹ bá jẹ́ olórí sọ́ọ̀mù yẹn sìn, kò sí ní oríṣiríṣi àmọ̀ràn náà máa gbà ẹ́, ṣùgbọ́n wàá máa wò ó pé tó bá ṣẹlẹ̀ tán, táwọn tó ń gbà lámọ̀ràn tó lóko náà máa dà àbúrúkọ ẹ̀mí. Ìránṣẹ́ Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run mi, wọ́n máa pè mí lórí fóònù o, nínú àwọn tó ń wo program yìí, ẹ má nà gọ́, ẹ má máa sòótọ́ fáwọn èèyàn, àwọn èèyàn yóò ṣe é ṣàánú. Ìránṣẹ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún mi o. Wàá pè mí, wàá ní ìbáṣẹ tán ṣe ṣojú bẹ́ẹ̀ lọ náà rí ní gan bí náà ló máa ṣe, màá dẹ̀ sọ fún wọn, màá ní wẹ́ ogun tẹ́ ń sọ yẹn mo ti gbọ́, Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ṣé wọn pé àmọ̀ràn ló mú wá, kò force mi. So tẹ́ ń bá jẹ́ olórí, oríṣiríṣi nǹkan àwọn yẹn máa gbé wá báyìí, ìwọ ni wàá jókòó ni wàá rò. Ṣé rí, mo kẹ́kọ̀ọ́ kan lóyìnbó, orúkọ làwọn máa ń lé, wọn sábà lé owó, ṣùgbọ́n Áfíríkà owó la máa ń lé. Yẹn nílùú yẹn ṣe dà bó ṣe dà yẹn. Ẹ lọ wọlé MKO tó kọ́lẹ̀, ẹ lọ wọ àwọn tó lè lówó látijọ́ ẹ̀ sìn ilé yẹn. Ok, gbogbo nǹkan tá a wá sọ iná sì kọ́ wa, but ká ní mi sọ pé ẹ àwọn MKO yẹn ṣe tí ò dá o, ká ní human investment ni gbogbo àwọn nǹkan máa dá sí ni, a máa dá sí ni, a máa dá sí ni, bó ṣe rí exactly nìyẹn. Mi ní parọ́ fún yín, nígbà tó kú mi ò surprise. Èmi ò surprise because Ọlọ́run ti sọ fún mi, Ọlọ́run ti sọ àwọn yẹn fún mi bẹ́ẹ̀, mi ò ní sọ fún yàn.
Ẹnu pé ẹ dárúkọ ni, ẹnu pé ẹ dárúkọ, ṣùgbọ́n ẹ ti sọ.
Mi ò dárúkọ, mi kì í dárúkọ.
Mo bi yín léèrè, mo ní kẹ́ ẹ dárúkọ ńgbà náà, ẹ ní ẹ ní dárúkọ o.
Yorùbá pa òwe kan, wọ́n ní a kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
A kì í gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Kọ́dà kábọ̀ rẹ̀ rí báyìí, a ní Ọlọ́run á ṣe é, nǹkan kan lá máa ṣe, ó ti mọ̀ pé nǹkan tó máa kú o, ṣùgbọ́n bá tẹ̀ pé tó máa kú, wọ́n á ní ó fẹ́ nu àṣẹ sọ̀rọ̀ sẹ́yìn sí ni olópa. So bó ṣe rí nìyẹn. Ọlọ́run ni kó ṣàánú àwa èèyàn. A gbọ́dọ̀ máa ro ti kú mọ́ tá a bá ń ṣe. Ìwọ lọ̀gá níbi iṣẹ́ ni, ìwọ ni olórí ibì kan ni, ìwọ ni igbá kan ni, ìgbàlẹ̀ nìkan ni, ẹnìkan kì í lóye ayé. Mi tẹ́ wà lónìí ní ọbẹ̀ tẹ́ wà lónìí ní tẹ́ wà yẹn sìn, àwọn kan ti lo bẹ̀ 10 years ago, 100 years ago, kíní kan ago. If ẹnìkan lè wá bá yín sọ pé ah, nígbà kan wọ́n rí ẹ ò ká nígbà wo ni ẹ̀yin ò lè mọ̀, torí nígbà tí ilẹ̀ yìí ń lò yẹn, iná padà fi bẹ́lẹ̀ ni ilé ayé. Àwa play game ni, tá a bá ṣe tán àpadà. Kò sí player kan tó ń studio àpadà lọ́lé.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni. Ah, ó dáa, kábíyèsí aláyélúwà Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, wọ́n wá jàǹtì wọn náà lẹ́yìn wákàtí díẹ̀. Wọ́n tiẹ̀ ní ọ̀rẹ́ làwọn àti ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí ohun tí ìròyìn gbé jáde. Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, ọba Síkírù Adétọ̀nà, wọ́n jáde láyé lẹ́ni ọdún 91, that's 91. Hey, mo fẹ́ kí ẹ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ tó yẹ ká kọ́ látara kú àti ìgbé ayé ní ṣókí ká tó máa ṣe lọ.
Bàbá yẹn, 65 years náà lò ní throne.
Bẹ́ẹ̀ni.
65 years náà lò lórí oyè tán wà yẹn. Èyí tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé olótù, àánú ọjọ́ iwájú ṣe mí. Mò ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run mélòó kan sọ̀rọ̀ ní Saturday.
A ṣe meeting kan, ó wá ń sọ fún wọn. Mo ní tí bàbá Adébóyè bá kú, tí bàbá Kúmúyì bá kú, Tóyèdépò bá kú, báwo ni Christianity fẹ́ wá padà rí? Lójú ayé wọn la ti ń rí àkọ́tà rí yìí o, tí gbogbo ẹ ti bẹ̀ sí ní wọ̀ yìí, táwọn bá wá sí mọ́ ń kọ́. Ṣe rí nígbà táwa ní kékeré, ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe kékeré ti yín o. Àwọn ọba tó rin ilẹ̀, Aláké ọ̀fẹ́ gbà, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀yẹ́ kan, ṣùgbọ́n sìn ẹ gbọ́ orúkọ ọba mi gan máa pèlú olótú jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá wá jókòó lọ, tí ẹ bá jókòó bọ̀, kí ni ó ń jẹ àwọn kìnìún lé lórí? Ìfi ara ní ènìyàn ní. Torí ìtọ́ ń dá olórí fún ni pé kó lórí máa kórè wọ̀lú, kó máa gbé peace wọ̀lú. Ṣùgbọ́n sìn ọ̀pọ̀lọpọ̀ wọn bí ilẹ̀ ìkan gbalẹ̀ òǹlẹ̀, bí ìkan fowó kún nǹkan ní ìkan, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn pé ọmọ mi ní. Tẹ́ máa rí nìyẹn. Bàbá yẹn ò lè máa ṣe aburú, ó pẹ́ bẹ́ẹ̀ lórí oyè.
Pé Àwùjalẹ̀ ò lè ṣàbúrú kí wọ́n pẹ́ bẹ́ẹ̀ yẹn lórí oyè Ọba Adétọ̀nà.
Ẹ mọ̀ tó pé 65 ni.
Kì í ṣọmọdé, kì í ṣọmọdé ọdún.
Age of 26 ló ti wà ńbẹ̀ lọ́mọ kékeré.
26.
Age of 26. Bẹ́ẹ̀ ni. Títí di ọ̀la wọ́n sì ṣe ọdún wọn náà máa ń ṣe lẹ́yìn iléyà yẹn náà.
Ojúde ọba.
Táwọn ọmọ Ìjẹ̀bú.
Ojúde ọba.
Ojúde ọba. Ẹ lè gbọ́ pé wọ́n lọ sí ojúde ọba, ẹnìkan dáná lójú ọ̀nà ọbẹ̀, ẹnìkan pa ẹnìkan, ẹ rí pé gbogbo ẹ máa lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀ ni. Ṣe rí gbogbo àwọn bàbá yẹn, àwọn tó ṣẹ̀ ń jẹ́ young people lẹ́yìn tó ń jọba mi tó jẹ́ kọ́ ẹ̀kọ́ máa kẹ́kọ̀ọ́ nìyẹn. Gàràgàrà olólè ayé torí bó ṣe ń kó pé tó àpadà kúnjọ kan ni. Àpadà kúnjọ kan ni. Ṣe rí pàdé máa kan lọ́nláì olótù, omi ń bọ́ lójú mi. Máa yẹn gbà tí mo mọ̀ ó wà òkè gidigidi gidigidi, ìjẹ́mọ̀ òun ni. Kí ló fà á? Ọ̀gá àbí iṣẹ́ ni, kò sí ní tí ò dánwò tán. Ṣé mo pé Microsoft ò rí mọ́ o? Gbogbo tí ẹ bá ń ṣe é sìn fúngbà díẹ̀ ni o. Gbogbo táwọn wá gbójú lẹ́ngbà yẹn kò rí mọ́. Àwọn ọmọ ṣẹ́ tí ò wá jẹ́ pé wọ́n wà lọ́ndà ẹ̀, wọ́n wà lókè lókè, kíní ẹ̀ wá fún ma lọ́dẹ̀ ń lò wọ́n lòkulò. Gbà míì à ń ṣe gbá, gbà míì à ń ṣàwo, kíní ẹ̀ wá fún ma yẹn depression, wá ní stroke. Fún ẹ fàyọ ni pé ilé ayé kò bá àjọba àlú, kò bá jẹ́ president, kò bá jẹ́ gọ́fúnà, ìgbàlẹ̀ nìkan ni sẹ́dá tó ní ilé ayé. Ọmọ ọ̀dọ̀ ló ń gbọ́dọ̀ ẹ lénìí ni a padà wà ní freedom jọ kan. Ẹnìkan ní gate man ẹni ó lè máa bẹ̀ for life o. Rántí pé ọ̀nà bímọ, rántí pé ọ̀nà ń dàgbà sí, ní tó bá ṣe ló máa padà gbà. Wọ́n fẹ́ Ọlọ́run bẹ̀ wá, àdúrà kan ní gbogbo nǹkan o. Èèyàn ti ń pa lórí pé ìwà lẹ̀sìn fẹ́ni tó mọ̀ díẹ̀. Tó bá ṣe ń kírun, ń wà mẹ́sìn ẹ. Tó bá ń lọ sí ṣọ́ọ̀ṣì, ń wà mẹ́sìn ẹ. Yẹ kí kú káàkan rí mọ́ ẹ lọ́wọ́, torí kò tẹ́ ń gbà kíkú máa dé, kò ní fún ẹ notification, kò dẹ̀ ní fóònù ẹ kó ń bọ̀. Ẹ ká mọ̀ nǹkan tá à ń ṣe ilé ayé ò sì fẹ́ nìkan. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ọ̀rọ̀ rèé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ Prophet Fẹ́mi Wahab. Ẹ̀kọ́ ńlá sì ló jẹ́ pé gẹ́gẹ́ bí àwọn àlàyé yín, asán lé ayé, kò sí nǹkan kan ń bẹ̀, múlẹ̀ mọ́fò lásán ni. Àwọn tó kó gbogbo ọ̀rọ̀ ń jọ náà tán sọ pé wọ́n ṣe gbá ṣàwo, àwọn dà lónìí. Tọ́ ẹ ṣeun Prophet Fẹ́mi Wahab. Ẹ yá, ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn torí a lè rẹ́lòmíì tí ó fẹ́ béèrè àmọ̀ràn.
Nọ́mbà mi ò yí padà, +34698256, +34698256. Ẹ lè lọ sí orí Google kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab sórí Google, gbogbo interview tí mo ti ṣe pẹ̀lú Bẹ́mbẹ́yẹ́kẹ́ ẹ máa rí mbẹ̀. Bá dẹ̀ fẹ́ wo àwọn nǹkan tá a máa ń ṣe ministry lóríṣiríṣi, àwọn ìdánilẹ́kọ̀ọ́ ní prayer ní oríṣiríṣi, ẹ̀rí ní Believer Citadel Ministry ní Google. Ọlọ́run ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun o Prophet Fẹ́mi Wahab, ẹ ṣe púpọ̀ fún àwọn àlàyé yín. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, kí lè rò yín? Ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí o, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni o, kọ́lọ́hún dẹlẹ̀ fáwọn ẹni rí tó bá lọ. Tèmi tí ń tòótọ́, ó dìgbà kan náà o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká.
Tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bọ́ tí í ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.